Ẹ káàbọ̀ padà sórí ètò Miliki Express. Mo lérò pé ẹ gbádùn ara yín. Mo sọ lẹ́ẹ̀kan kí n tó lọ, mo ní àlejò mi lórí ètò lénìí, mo ló ní síkìrì ni wọ́n. Gbogbo wa la mọ̀ ẹni tó ń pè ní Bàbá ń Ghana. Bàbá ń Ghana, bá àti ẹ̀ mọ̀ wọ́n, aṣáà ń gbórúkọ yẹn, Bàbá ń Ghana, Bàbá ń Ghana. Àwọn ọmọ gbé wá sórí ètò lénìí. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Àwa nìyẹn o, ẹ kú lé o, gbogbo ilé, akínyìn o.
Ẹ bá mi káwọn aráalé.
A kí àwọn aráalé lọ́kùnrin, mo kí aráalé lóbìnrin gẹ́gẹ́ bí ìlànà Islam bí asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ wọ́n bá mi kí àwọn aráalé dáadáa bó ṣe yẹ kẹ́ ẹ kí wọn. Ẹ bá ń fi orin kí wọn pé ẹ̀yin aráalé, èmi rèé Bàbá ń Ghana o.
Salamu aleykum, Baba Ghana tó ti dé. Salamu aleykum, èmi Baba Ghana tó ti dé. Mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kálàgbà. Mo tún ti dé bí mo ṣe ń dé. Mo kí wọn lórísun ayọ̀ Miliki Express, mo tún ti dé. Mo kó nílé, mo kálejò, mo tún ti gbé náà sí àmì bọ̀. Ọ̀rọ̀ tuntun ni mo tún mú wá. Eré ayọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, má jẹ́ kó òkùnkùn dọjọ́ alẹ́.
Àmín, àtèmi náà àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn Bàbá ń Ghana ńlé, ìràwọ̀ yóò ní wòkùnkùn, ìràwọ̀ tèmi náà kò ní wòkùnkùn. Ẹni tó ń kọrin àdúrà náà, ìwà ìràwọ̀ yín kò ní wọ òkùnkùn.
Àmín.
Àmín lọ́la oníṣẹ́ ńlá.
Muhammad sallallahu
Ẹ ta ni Bàbá ń Ghana gan?
Bàbá ń Ghana tí ẹ ń pè tẹ tí mo béèrè, mo ní mo dé, èmi Bàbá ń Ghana. Èmi náà ni gbogbo ayé náà ti mọ̀ sí Azakiru Ibrahim Abdulsalam Bàbá ń Ghana. Èmi ni mò ń jẹ́ Bàbá ń Ghana.
Ẹ kí ni ìtumọ̀ Bàbá ń Ghana? Ṣé ọmọ Ghana nìyí nàbí bò lẹ̀ tí wọ́n á jẹ́ Bàbá ń Ghana?
Ah ah. Bàbá ń Ghana, Bàbá ń Ghana, alásìkiri ni mí. Àwọn ọ̀rẹ́ mi, àwọn olólùfẹ́, nígbà tí a jọ wà ní àjọ wà gẹ́gẹ́ bíi pé olórin Islam, wọn náà wò pé ah, ọkùnrin yìí ṣe wá dúdú bí ara Ghana báyìí, bí àwàdà bí eré, ó dẹ̀ di tí gbogbo ayé wá ń pè mí ní Bàbá ń Ghana látìgbà náà.
Allahu Akbar.
So kò wá orúkọ yẹn wá stamp débi pé gbogbo ayé ló mọ̀ ọ́n mọ̀ pé Bàbá ń Ghana náà rèé.
Ẹlòmíì gan tiẹ̀ mórúkọ tẹ̀ ń jẹ́ gan.
Ẹlòmíì ò mọ orúkọ tí mò ń jẹ́ mọ́, wá sí Bàbá ń Ghana.
Ẹni tó ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Iṣẹ́ orin tẹ́ wá ń kọ yìí, òpó lórin ní alásìkiri ni yín.
Bẹ́ẹ̀ ni.
Níbo gan lẹ ti jáde wá?
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, iṣẹ́ zikiri yìí, Ọlọ́run fún mi ní ẹ̀bùn ẹ̀, torí mo sọ nínú rẹ́kọ̀dù mi kan tó ṣẹ̀ fẹ́ jáde, mo ní oríṣiríṣi ẹ̀dá ló wà.
Ẹ fẹ́ kọ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run mi ò pé méjì, ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba. Oríṣiríṣi ẹ̀dá ló wà, ọ̀nà tá a fi máa ga ó ṣọ̀tọ̀tọ̀ ní ilé ayé. Alukurani ló sọ wípé iná sàyàkùnmù sàyàkùnmù láṣàtà, ibi tí a ti máa ga ó ṣọ̀tọ̀tọ̀ ní ilé ayé. Ìyá kan ṣoṣo ló bí wa, kò ní kájọ ga nílé ayé. Ibi tí táyé tí gòkè, Kẹ́hìndé lè gbàbẹ̀ kó má ga. Ọlọ́run mi, mò ń bẹ̀bẹ̀ o, jẹ́rìí ayọ̀ mi ò wá mi rí. Iṣẹ́ Bàbá ń Ghana àsìkiri tọ́lọ́run fi rán mi, Ọlọ́run fún mi lẹ́bùn ẹ̀ gẹ́gẹ́ bíi pé ọ̀nà tó ń kálukú máa gbà gòkè ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. So mo dẹ̀ tún gbìyànjú láti pé kí n tẹ̀síwájú lórí ẹ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ àmọ́ nǹkan kan wá ń rú mi lójú tí mo dẹ̀ mọ̀ pé mo máa rú àwọn ará ilé lójú. Ó tún ní obìnrin kan náà tí òun náà ń ṣe síkìrì, àsákìrà, àbí bàbá ò lẹ ṣe ń pè bẹ́ẹ̀ ni àbí?
Àsákìrà lóbìnrin.
Táwọn náà ń jẹ́ Ìyá ń Ghana, ẹ̀yin Bàbá ń Ghana, kí ni àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Olóòtú, ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, ọ̀rọ̀ tó dáa púpọ̀ ni, ọ̀rọ̀ tó ṣe kẹnu tó pọ̀ nínú ẹ̀ púpọ̀ ni. So ẹ̀rí Bàbá ń Ghana, Bàbá ń Ghana, bọ́lọ̀ ti mú Bàbá ń Ghana wá rè. Nígbà tí àwọn ọ̀rẹ́ mi náà bẹ̀rẹ̀ sí pé ní Bàbá ń Ghana, ẹni tó ń pè ní Ìyá ń Ghana gẹ́gẹ́ bíi pé orúkọ èmi náà, Ọlọ́run gbé mi kalẹ̀. So gbígbé tó wá gbé mi kalẹ̀, Ọlọ́run fẹ́mi náà ṣe òpó kan tọ́lọ́run wá kó àwọn náà sí abẹ́ mi. Ìyá ń Ghana tí mo lè sọ pé látọ̀dọ̀ tèmi pé ẹni tó ń jẹ́ Ìyá ń Ghana ó pọ̀, torí pé ibi iṣẹ́ pé Bàbá ń Ghana tọ́lọ́run fi rán mi, mo kó àwọn èèyàn tó pọ̀ ní síkìrì. So òun náà wà nínú àwọn tí mo kọ́. Gbogbo àwọn tí mo kọ́ náà tọ́jọ́ obìnrin, Ìyá ń Ghana lára máa pè wọ́n, ṣùgbọ́n tó hàn sí gbogbo ayé tẹ̀yìn sọ Ìyá ń Ghana. So Ọlọ́run ní kó èmi náà kọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run fi rán èmi náà.
Torí pé ẹ kọ́ wọn níṣẹ́ síkìrì Ló ṣe ń pè wọ́n ní Ìyá Ghana.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wàá wá tún arí gbọ́ tí kì í ṣe nǹkan àjèjì, tí kì í ṣe nǹkan tí etí ò tí ì gbọ́ rí, pé àwọn ló jẹ́ ìyàwó inú ilé yín, wọ́n bímọ fún yín.
Olóòtú, mo ní ọ̀rọ̀ tẹ́ béèrè lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe mọ̀ pé tọ́lọ́run bá ti wà nínú àkọọ́lẹ̀ ẹ̀dá, kò sí bẹ́ẹ̀ dá ṣe fẹ́ ṣe tí kò ní gbàbẹ̀ kọjá. So Ìyá Ghana, Alhaja Basira, tọ́lọ́run ní kó gbogbo ayé mọ̀ sí Ìyá Ghana, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fún.
Àmín.
So ọmọ tó wà náà tí mo kọ́ ní síkìrì ni. So Ọlọ́run dẹ̀ tún ní kó wà náà àkọọ́lẹ̀ pé yóò tún jẹ́ ìyàwó mi rí nígbà náà tó bímọ fún mi.